Good morning, good afternoon, good evening, everyone. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbikíbi tẹ́ tí ń gbọ́ mi, tẹ́ dẹ̀ tí ń wò mí. Orúkọ mi ò yípadà, Olúwadámilọ́lá náà ni mò ń jẹ́. Ṣé dẹ̀ mọ̀ pé, wọ́n ní ká má sọ̀rọ̀ púpọ̀. Ṣé ẹ mọ̀ pé Olúwadámilọ́lá ni mò ń jẹ́? The founder of Dew Foundation Ministry and Initiative, the NGO that we talk, that we empower people, we talk to people, we go for outreaches, we go for seminars, conferences, and we have a special and we have a particular thing that we do, which is for the singles and married. We talk about relationship, marriages, heartbreaks, love, family, parenting, anything that involves humanity. That's what we talk about, and we teach ourselves, we hear people's experiences, and we actually share to the public so that anyone who is in the shoe too will be able to know how to advise others out there and help them solving life matters issue. So there's a particular today I'm talking about two things. A particular, okay, two questions people are actually asking me and what I actually know about the first one, which is the mental health illness. You know, they said experience is the best teacher. And thank God for the experience I had. So at least I could be able to, I can say something about mental health illness. Nǹkan tí mò ń sọ, tí mo sọ lédè òyìnbó fún àwọn tí wọ́n gbọ́, òun ni pé mo fẹ́ sọ ní Yorùbá pé mo ní àwọn èèyàn kan, mo ní àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn kan tí, ìbéèrè táwọn kan tí máa ń bi mí, tí mo dẹ̀ wá ń wò pé, ah, tí má dẹ̀ fi lọ, tí má dẹ̀ sọ síta táwọn èèyàn bá dẹ̀ gbọ́, wọ́n dẹ̀ wò pé lóòótọ́ máa ní o, kó bá bá báyìí ni mo máa wò pé, ah, jẹ́ ń ṣe fídíò kìíní pé kí àwọn ẹlòmíì kan lè bá kọ́ ẹ̀kọ́, kó dẹ̀ sọ nǹkan tó bá mọ̀ nípa, tó mọ̀ nípa ẹ̀ tó tún lè sọ, tèmi ò mọ̀, tẹ́lòmíì dẹ̀ fẹ́ gbọ́, tó dẹ̀ need pé kí n sọ síta. So nǹkan táa wá ń sọ ni wọ́n ń pe nǹkan ní mental health illness. Ṣé ẹ rí kíní yìí, ó ń sọ̀rọ̀ lórí brain àwa èèyàn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tá bá ń sọ̀rọ̀, when we are talking about mental health illness, ṣé ẹ mọ̀ pé ó affect obìnrin débi, ó affect wa gan, both singles and married. Kò sí ẹni tí kò affect, kò sí ẹni tí kò kì í affect. I was once in the shoe, so mo dẹ̀ mọ̀ bó ṣe rí, mo mọ nǹkan, mo mọ ìlà kọjá mi. So báwọn mo ṣe wò pé tí mo fi lè lárúkọ báyìí kọjá, tí mo dẹ̀ rí pé that means pé there are people outside there too, tí wọ́n kàn tí ẹ mọ̀ pé nǹkan bá báyìí ló fà á. Ṣé ẹ dẹ̀ mọ̀ nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀? It is we daddies o. Àwọn daddies wa ló dẹ̀ ń fà á o. Majority daddies, family man ló ń fa àrùn yìí fún àwa obìnrin. Mo ti rí ẹni tó jẹ́ pé ọkọ ẹ̀ ti sọ́ di ìdàkudà nínú ilé, tó wá di ẹni tó lọ ń wò ní ọgbà, ká má sọ. Ẹ ṣáà mọ ọgbà tí wọ́n máa ń kó àwọn tó bá ní àrùn ọpọlọ sí. Àìmọye tó wà ní UCH hospital níbẹ̀ yẹn. Mo ti ní experience, so mo mọ̀. But that one pé family, pé daddies, they are the ones always getting us, we women, involved. Ní wípé ká kọ́kọ́ fà yẹn sẹ́gbẹ̀ẹ́. Ṣé wàá mọ̀ nǹkan ni pé one thing ni, nítorí ẹ ká tẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ nípa brain wa yìí ná. And do you know one thing about human brain? Eh? Ọpọlọ wa yìí, they said is the largest, only the largest and the most convoluted. Tẹ́ bá rí, so and we show the longest, we human being, we show the longest parental care so that the children are properly trained and provided with knowledge. So when we know this, then what happens if the brain is malfunctioning? A lot of things causes brain malfunctioning. And as a woman, there are a lot of things I know we are all passing through in our relationships, in our homes, in society generally. And this has been causing mental illness to us, to our health, and affecting the roles we are to play perfectly in the family, in the marriage. So we're talking about mental health illnesses, these conditions. Jẹ́ kí n sọ Yorùbá, má bínú. À ń sọ pé ṣe pé ọpọlọ wa, àwa ọpọlọ brain tí Ọlọ́run fún wa yìí, òun ló tóbi jù. Àwa dẹ̀ lélẹ̀, àwa tá jẹ́ nínú gbogbo nǹkan tí Ọlọ́run dá. Àwa obìnrin, àwa ènìyàn alára Sorry mi, àwa ènìyàn, àwa la ní tó ní tí ó pé brain wa yìí, òun ló tóbi jù. Ẹ lè fi brain tiwa wé ti animals ìyókù, àwọn ẹranko ìyókù. Ẹ dẹ̀ rí àwa dẹ̀ lélẹ̀, àwa la ní ìkẹ́, parental care, ìkẹ́ tó gùn jù láti lè fi àti ìmọ̀ láti fi tọ́jú àwọn ọmọ wa. Ṣé wàá rí nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ tẹ́tẹ́ àwa dẹ̀ lè tàwa tẹ́tẹ́ jẹ́ bí obìnrin, tí nǹkan bá ti ń rán, tó bá ti ń affect brain wa, ṣé ẹ mọ̀ pé a ní lè perform àwọn ojúṣe tó yẹ ká ṣe dáadáa nínú sí ọkọ wa, sí àwọn mọ̀lẹ́bí wa, sí àwọn àbúrò wa, sí àwọn ọmọ tá a bí gangan gan. So mo wá rí pé gbogbo kíní ta kàn ń là kọjá yìí, mo wá rí pé majority àwọn ọkùnrin wa ló ń fà because they are the one causing this mental illness, health illness. Ẹ̀yin wo obìnrin tí ọkọ ti fi sílẹ̀, tó wá ronú para ẹ̀, tàbí tọkọ ẹ̀ ń yan àlè, tó ń ṣe àgbèrè. Ẹ̀yin náà tó ti wà ní, tó pé ó ti ronú, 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 ronú pa, tàbí tọkọ maltreat ẹ̀, ẹ máa kàn máa rí pé at the end of the day, ó kíní gbogbo ṣẹlẹ̀, ó yí ní orí, ó wá di ẹni tó wọ́n lọ ń wò ní ọgbà wọn ní UCH àti àwọn hospitals káàkiri yẹn. So èmi ti ní ìrírí, mo mọ̀ mo nípa mental health illness yìí ló jẹ́ kí èmi lè sọ nǹkan díẹ̀ nípa nǹkan tí mo mọ̀ nípa ẹ̀. Ṣé ẹ rí, apart from pé àwọn daddies wa ń fà á, are you aware that these drug substances we are all taking, àwọn òògùn tí à ń lò, ó ń affect wa, ó ń affect brain wa? So òògùn ó ń yí ọ̀pọ̀lọpọ̀ orí. So there are some things and maybe ìrònú, ọtí náà, ọtí mímu. Ò ń ronú ọkọ ẹ ṣe nǹkan báyìí fún ẹ, àbí ẹnìkan ṣe nǹkan tó dùn ẹ, boyfriend ẹ ó já ẹ jù sílẹ̀. Ó wá wò pé kí ló lè ṣe, ó wá lọ get àwọn òògùn, ó wá lọ get àwọn alcoholic substance. Ó wá lọ get àwọn alcoholic substance yẹn. So ó wá bẹ̀rẹ̀ sí ní mú, tó wá dé level kan, kò sí, ó máa affect brain wa, ó máa affect brain wa ni. Máa wá sọ pé, máa wá ní pé ẹni lágbájá ló ń ṣe wá, dà pé àwa gan fúnra wa ni à ń ṣe ara wa ní ipa bẹ̀ yẹn. So we have many of it, and I'll be talking about depression, which is an example of mood disorder. They said this depression of a thing, pé that it can be caused by life events. Yes, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ayé like traumatic experiences, loss, stress, or significant changes. Gbogbo àwọn nǹkan báyìí they can actually cause depression. Dàbí depression ló dẹ̀ máa ń lead sí mental illness. So there are like medical conditions like certain illnesses or chronic pains like diabetes. Ẹ mọ̀ pé diabetes yìí, ìtọ̀ ṣúgà, ó ń fa depression fún wa. Heart disease ó ń fa depression fún wa. They have there is one thing, cancer, yes, ó ń fa depression. Even menopause. Ṣé ẹ mọ̀ pé táwọn mummy wa yìí tó bá ti wọ menopause, oríṣiríṣi stages ló wà o. Ìpele nípele ni. Menopause nígbà tí obìnrin ò ṣe nǹkan oṣù mọ́, tí kò, tí ìgbà míì ṣé rí the, báwo mo fẹ́ sọ? She's not menstruating again. She's in her menopause stage. And all these things ó máa bring low self-esteem fún. So a máa ronú the menopause life stage of a thing. They said it often coincide with other life challenges. Tó jẹ́ pé bí aging parents, mo ti sọ lẹ́ẹ̀kan yẹn, children leaving home, ọmọ tó ti fi ilé sílẹ̀, tàbí health concern tó contribute sí feelings àti sadness. So it will now lead to depression. Jẹ́ pé wọ́n á ronú para, wọ́n á ronú jù. At the end of the day, ẹ máa padà rí wọn ní tí wọ́n gbé wọn lọ sí psychiatric home. So and I pray it will not be our portion in Jesus' name. And I want to say one thing about this mental illness, health illness, is that we husbands, ẹ jọ̀ọ́, ẹ̀yin husband wa, ẹ̀yin ọkọ wa, ẹ dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú wa. Ṣé ẹ mọ̀ pé nǹkan ẹlẹgẹ́ ni wá? Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tí ẹ bá ti sọ sí wa, Ó máa fa ìrònú. Ẹ dẹ̀ mọ̀ òdì, ẹ mọ̀ bó ṣe máa bá ọ̀rọ̀ ní lágo ara wa. So there are some way tó yẹ kí ẹ máa fi bá àwọn obìnrin sọ̀rọ̀. Ṣùgbọ́n mo wá rí pé àwọn kan, àwọn ọkọ wa kan, wọ́n lack how to relate with women, how to talk to women in that way, which actually affects women. Because ó ti sọ̀rọ̀ jù sí ìyàwó ẹ, ó ti ṣe báyìí fún, ó ti lòjú, ó ti wà stress, ó ṣe gbogbo ẹ̀. At the end of the day, á rò pé kóun wá ògùn kan kóun lò, ìgbà tó máa fi lo ògùn yẹn báyìí, side effect ẹ̀, ó máa change brain, ó máa change brain ẹ̀ ni. Á kàn fa àìsàn ọpọlọ fún ni. Ṣé ẹ fẹ́ sọ gbogbo obìnrin, ẹ fẹ́ sọ wá kọ́ máa lọ máa wò wá nílé ìwòsàn tó ń tọ́jú àwọn tó lárùn ọpọlọ ni? Mo mọ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ pé ìyá kan àti bàbá yẹn, they have all the husband and wife, they have two wonderful kids. Tẹ́ bá ní nǹkan tí ọkọ sọ ìyàwó dà, ìyàwó padà di ẹni tẹ́ bá máa sọ báyìí, máa sọ, kò mú, ó ti wà disorganized mentally because the brain is not functioning so well again. So nǹkan tó ọkọ ẹ ti ṣe fún, at the end of the world, then tó lọ ń tọ́jú ní hospital, psychiatric home. Ṣé yẹn dáa? It's not o. That's not how to live as a man in your marriage. There's some things, there's some ways you relate with women. Ẹ dẹ̀ mọ̀ pé with patience, patience, sùúrù ni àwọn obìnrin, sùúrù la nílò àti ìfẹ́ àti ìkẹ́. So you love us, you care for us. Not, don't allow anything to affect your women's brain, mental health. Because tó bá ti wà down, báwo lo fẹ́ tọ́jú ara, báwo lo fẹ́ tọ́jú ọmọ, báwo lo fẹ́ tọ́jú ìwọ gan fúnra tó jẹ́ ọkọ? So mo àdúrà tí èmi gbà fún àwọn daddies wa tí ìyàwó wọn dá tó wùwà bákan sí wọn, kó má bínú, kó kàn bá wa, kó ṣe máa fìfẹ́ lò. It's very easy instead of fighting or cheating her. Tó wá di ẹni tó ń tìrò pé, "Ah, this is the husband I married 5 years ago, 2 years ago, 10 years ago. Ah, ó ti wá yàtọ̀ sí ẹni tí mo mọ̀ ní nígbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ courtship, tá a ṣẹ̀ṣẹ̀ ń ṣe boyfriend and girlfriend," tó wá di pé òun ló wá sọ wá di nǹkan tá a gbọdọ̀ sọ. So my prayer is that God will give you men the patience to be able to handle, to take care of your home and to handle your wife carefully. And another thing I want to say is, one thing is, I have a question o. Bí ìbéèrè ní òkè, mo láwọn tó bi mí ní ìbéèrè yìí. Mo wá ń wò pé, ah, jẹ́ kí n fi lọ public. Let me throw it to the public and ask and hear from them so that we know the right advice to give to this young girl. Let me read it for you. Look at it. Let me read it, what was written. Let me read it for you. So ẹ má bínú. See, can you have a look? Can you see? Ẹ wo kan, ẹ wo kan tọ́mọ yẹn kọ fún mi. Just see. If you can see. Tẹ bá lè rí dáadáa, mi ò mọ̀ bí ẹ lè rí dáadáa. Ẹ ṣáà wò báyìí. Okay, let me read it for you. Ó ní, "Ma, please, I want you to advise me about this. When my parents died, there was a boy who deflowered me. And we were of the same age then. And now I am 13 years old, but I haven't seen my period." Jẹ́ kí n sọ ní èdè Yorùbá fáwọn tó tún ń wò mí. Ó ní, "Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ kí ẹ gbà mí ní àmọ̀ràn lórí ọ̀rọ̀ yìí. Nígbà tí àwọn òbí mi ṣe aláìsí, ọmọ kan wà tá jọ jẹ́ ẹgbẹ́, ó fi tipá bá mi lòpọ̀, ó já ìbálé mi. A dẹ̀ jọ kéré ní ìgbà yẹn." Ó ní pé nísìń òun ti di ọmọ ọdún 13, òun ti di ọmọ ọdún 13. Wípé òun ò dẹ̀ wá rí nǹkan oṣù òun, pé kí ni kóun ṣe báyìí? Ṣé ẹ ti rí nǹkan báyìí? There are lots of issues out there o. We parents o, we are to be blamed for some things o. How well are you taking care of your girl child, most especially? Who is looking after them? How are you upbringing them? How are you raising them? Ṣé ẹ rí àwọn obìnrin, àwọn ọmọbìnrin, mo dúpẹ́ ẹni tó tọ́ mi dàgbà o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Look at this, the girl's question. Ọmọ, ìgbà tó sọ ọ̀rọ̀ yẹn fún mi, wọ́n ní ọmọ ọdún mẹ́, òun wà ní ọmọ kékeré.
Nígbà tí mummy òun àti bàbá òun tó ń ṣe aláìsí, òun wá wà lọ́dọ̀ bí àǹtí ẹ̀ kan tó ń gbé. Àǹtí ẹ̀ yẹn ní ọ̀rẹ́ kan, ọmọ ẹ̀ máa ń pe òun ní ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi. Òun máa tẹ̀ sọ pé láíláí òun ló jẹ́ kó ṣe àwọn ṣì kéré bá ṣe máa sọ pé ìyàwó. Ó ní ọjọ́ kan òun wá lọ ṣeré ní ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ yìí. Àwọn daddy àti mummy wọ́n wá jáde, wọ́n fi sílẹ̀ sílé lọ. Ó wá ku ọmọ ọkùnrin àti òun tó jọ jẹ́ ẹgbẹ́, wọ́n jọ wà nínú ilé. Ó lóun kúkú ń ṣeré òun jẹ́jẹ́ lọ, àwọn jọ ń wo TV ni. Ló wá ní, kó òun ṣe lé àlejò pé ó wá lọ gbé juice fún òun kó òun mu. Ó ní òun ò dẹ̀ mọ̀ kankan. Ó ní àṣé ó ti fi nǹkan sínú juice fún òun láti mu. Ẹ jọ̀ọ́, báwo ni ọmọ ọdún 10 ṣe gbọ́n tó tó báyẹn? Ó fi nǹkan sínú juice fún òun, wá mú. Òun náà ò mọ̀ tó òun sùn lọ. Nígbà tó máa fi tají, òun bá ara òun naked, òun rí blood stain. Kò yé òun. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní ṣe orí nǹkan tó ṣẹlẹ̀ báyẹn ni pé your virginity has been taken away. You've lost your virginity. Ó ní ìyẹn tí wá tán síbẹ̀, òun kúrò, òun ti pàdánù ìbálé tó yẹ kí ẹni tó yẹ kó fẹ́ òun sílé kó gbà. Òun ò tún rí bọ̀, òun ò rí ọmọdékùnrin yìí mọ́, torí òun ti relocate, wọ́n ti kúrò ní state, wọ́n ti wà ní another, wọ́n ti wà ní ibi tí à ń gbé báyìí. Ó lóun á relocate. Ó ní nísìnyí báyìí, òun ò tiẹ̀ tún wá rí nǹkan oṣù. Kí ni kó òun ṣe? Ẹ jọ̀ọ́, àmọ̀ràn wo lẹ ní fún this young 13-year-old girl? Please, kindly drop your comments. I will so much appreciate it if you can be of help as a mother. Kẹ́ bá mi sọ ọ̀rọ̀ gidi tí ọmọdébìnrin yìí máa lò. So, ẹ má bínú pé mo, ẹ má, thank you, Lord, thank you all for listening, for watching. Please kindly subscribe to my YouTube channel because I'll be uploading more life stories and teachings from Dew Foundation Ministry. Don't forget, we talk about marriage, relationship, heartbreak, divorce. I pray divorce will not be our portion in Jesus' name. So I pray wípé the godly home you are building and the godly seeds you are raising, wọn ò ní dìdàkudà lágbára Ọlọ́run. So my name, you can also ask for the link to join, ask for my.